مقاما محمودا.
Lailatul Qadr. Àwọn àfáà wòye yìí pé àwọn tá a jẹ́ ìjọ Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ọ̀sà wa lẹ́sà pẹ̀lú nǹkan méje. Tọ́lọ́run ọba ló sà wá lẹ́sà tó a fi yàtọ̀ sáwọn ahùnmá tó kù. A fi yàtọ̀ sí ìjọ Musa, a fi yàtọ̀ sí ìjọ Isa, a fi yàtọ̀ sí ìjọ Ibrahima, a fi yàtọ̀ sí ìjọ Nuhu àti gbogbo àwọn tó kù. Àkọ́kọ́ ni pé kò sí ànábì kan tó wá síwájú Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó sọ fúnjọ rẹ̀ pé kúntù.
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Kò sí ìjọ náà nínú gbogbo ìjọ tó ti síwájú tọ́lọ̀ ń pè níjọ olóore.
كنتم خير أمة.
Gbogbo wa náà ní ìjọ. Àmọ́ àwọn ahùnmá tajálu mànábì àwọn ará ń pè bẹ́ẹ̀ ni pé kúntù.
كنتم خير أمة أخرجت للناس.
Olóore ó rí jáde náà. Ẹ jáde, ẹ máa jáde, ẹ máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Ta'muruna bil ma'ruf. Ẹ àwọn aláṣẹ pé wọ́n ṣe dáadáa.
وتنهون عن المنكر.
Wọ́n máa ṣe bí ọ̀dà.
وتؤمنون بالله.
Kí wọ́n nígbàgbọ́ sọ̀bà tó dá wọn.
ولو آمن أهل الكتاب لكان خيرا لهم.
Àwọn alùpùpù yìí náà bá gbàgbọ́ ẹsẹ̀ gbà ní lákàánà.
خيرا لهم.
Wọ́n bá lóore fún wa máa.
منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Àkọ́kọ́ nìyẹn nínú ẹ̀sà tọ́lọ́ ń sà wá. Ẹ̀sà lẹ́ẹ̀kejì tọ́lọ́ ń sà wá ìjọ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo bí ilẹ̀ lọ́lọ́run sí mọ́sálásí wa tó bá ti mọ́. Kò rí bẹ́ẹ̀ bá wọn tọ̀wọ́. Àwọn ó kéjì wọn ni kò sí ní mọ́tìlá. Ọláyè tó ti ní wọ́n máa jọ́sìn tí wọn ò débẹ̀ wọn ò lè jọ́sìn ń bò míì ó ní wà lọ́wọ́ dá.
ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله على قوي عزيز.
Ọlọ́run nílẹ̀ ọ̀dá.
ولولا دفع الله الناس بعضهم ببعض.
Òun dájọ́ apá kan pápá kan ní.
لهدمت صوامع.
Ọlọ́run ní sọ̀wámí gbogbo tí kàkàdé ń ilé ìjọsìn àwọn kan ní sọ̀wámí ilé ìjọsìn wọn ní.
وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا.
Gbogbo bí àwọn tọ́sọ̀ yẹn.
صوامع.
Sọ̀wámí tọ́sọ̀ wọn.
وصلوات.
Sọ̀wátò ààyè ìjọsìn ni tí wọn bá débẹ̀ wọn ò lè ṣàdúrà ń bò mí. Wọn ò lè sílọ̀ ń bò mí. Àmọ́ tó àwa lẹ̀ àwa wúmà nábì àdìsí wáyé pé ó ní kí ìlàtí
جعلت جعلت الأرض كلها مسجدا.
Ọ̀nà ànábì ní gbogbo àyè.
جعلت الأرض.
Gbogbo àyè lórí ilẹ̀ yìí pátápátá lọ́lọ́wọ́.
جعلت لي الأرض كلها مسجدا.
Ẹgbẹ́ ànábì ní Ọlọ́run ṣe fún mi gbogbo àyè láyé lọ́lọ́run ṣe mọ́sáàsì fún mi tó bá ti mọ́.
وطهورا.
Gbogbo mi tó bá ti mọ́ lọ́lọ́run ṣe mọ́sáàsì fún mi.
فأيما رجل من أمتي أدركته الصلاة فليصلي.
Ibikíbi tó ọba jọba jẹ́
من أمتي.
Ìbá síbẹ̀ mọ́ bí irun bá ti kọ́ mẹ́ máa kí Ọlọ́run ò sẹ́fẹ̀ fáwọn wúmọ̀ yòókù báwọn bá tẹ̀lé sọ̀ wá ní wù tí Wọn ò débi wà bí àwọn.
وبيع وصلوات.
Wọn ò ní kírun. Ẹlẹ́kẹta,
تجاوز عن القطيع.
Umma Nabi tó ṣe fún wa òun lọ àwa ní ẹni tó gbé gbogbo tó bá jẹ́ àṣìṣe wa. Àṣìṣe ni o, àgbàgbé ni o, Ọlọ́run sì gbé kó fún wa pé nítorí ẹ̀jẹ̀ yíyá, ó ní hamana Rasul.
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله، لا نفرق بين أحد من رسله، وقالوا سمعنا وأطعنا، غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
Àwọn awúmọ̀ nábì ló ti bẹ́ẹ̀ fún pé látọ̀ àyíṣì náà.
إن نسينا أو أخطأنا.
Kò rí bẹ́ẹ̀ fáwọn awúmọ̀ yòókù. Bí a bá ti ṣiṣẹ́ yọ pa wọn mú ni. Yóò sì fọwọ́ yà jẹ wọn. Ó ní Ọlọ́run.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
Kò sí bẹ́ẹ̀ fáwọn awúmọ̀ yòókù. Èké tí ẹrù tí wò lè rù lọ́nà ń gbé kọ́ wa lọ́rùn àwọn awúmọ̀ nábì lọ́nà ṣe ikú òfin. Ó ní Ọlọ́run.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
Wà fún wa wàhámà. Àwọn ọmọ ànábì nínú tọ́lọ̀ ṣe fún wa tó jẹ́ ẹlẹ́karùn-ún.
صلى الله
Kí ni àwa ló ṣe ìgbésí ayé wa nírọ̀rùn kò rí bẹ́ẹ̀ fáwọn tó ṣíwájú. Gbogbo ọ̀nà tó gbé wọn ní ọ̀nà tó nira ni inú ìrọ̀rùn ẹ̀ ló ta wà yí pé gbàtí sọ pé ọ̀nà bí ní àmọ̀nù kútùbà alẹ́kùn
عليكم الصيام كما كتب على الذين من قبلكم تتقون أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، ومن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
láàlàkùn ẹ̀yà àwọn
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر.
ọ̀sùn.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
Àwa ọmọ ló ṣe yìí ò fún. Fún àwọn tí wọ́n ti wá bìfọ́ wa, ọ̀nà tó fi wọn fún ọgbà rẹ̀ ọ̀nà tó nira ní irú èyí tó ní kí Sàkárì ọgbà.
يريد
Kí ni tó ní ọgbà? Ó ní mo ní ọgbà àwẹ̀ fọjọ́ mẹ́ta, àmọ́ sára tirẹ̀ ní pé
ثلاث ليالي ألا تكلم الناس ثلاث ليالي سويا.
sàràtà ìyá àdúgbò. Ó ní ọgbà àwẹ̀ lóòótọ́, àmọ́ májàmú tó gbé sáwẹ̀ wù.
قال رب اجعل لي آية. قال آيتك ألا تكلم الناس ثلاث ليالي سويا.
Kódà kó ní kéèyàn máa sọ̀rọ̀ ìṣẹ́jú kan. Ìṣẹ́jú kan kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Nínú ara rẹ̀ ọmọ yìí pé o ní pírọ́blẹ́mù. Ọ̀fẹ́ ìṣẹ́jú kan wọ́n tètè pé kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ torí inú ní màánú lẹ̀rọ Ọlọ́run kan lọ̀rọ̀ tá à ń sọ yìí. Tó fi wá mà tó ṣe nira fáwọn tó ti síwájú, Ọlọ́run á lójú ọjọ́ mẹ́ta kó fi gbà wẹ̀.
ثلاث ليالي سويا.
Àwẹ̀ tó sì gbà àwẹ̀ ẹnu ni ò gbọ́dọ̀ sọ̀rọ̀ fódìdí ọjọ́ mẹ́ta.
ألا تكلم الناس ثلاث ليالي سويا.
Àmọ́ gbàtọ́ kan tí wọ́n máa nábì Ọlọ́run ní ìrídù.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
Ẹ gbà wẹ̀ lọ́sàn-án, ọba ti dalẹ̀ túnú. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹ máa ṣe ẹnì tó máa wọn aláàlí ní àwọn ìyàwó yín. Gbogbo ẹ̀ ó fi wa.
Ọ̀nà àkóso rọrùn, ẹ bá fẹ́ bẹ́ẹ̀ bá gbà tọ́nà bá jìn ẹ filẹ̀ ẹ gbà ń jọ́ mi, ó ṣe rọrùn. Ẹ̀yin tẹ́ gbà tẹ́ fi gbàgbà tinú tì má ẹ filẹ̀ máa bá àwọn èèyàn, ó ṣe rọrùn. Kò rí bẹ́ẹ̀ fáwọn tó síwájú.
Allah.
Ẹ̀kẹfà tó ṣe fún mànẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
Òun wá ní ó sì yí mú rọrùn fún wa ni wọ́n á kókó gbé ìṣòro kù fún wa. Ìgbésòro kù fún wa ní tó fi ṣe túnà fáwọn kan tó bá ṣe kùkì sí ni ìdààmú la wà. Tó bá ṣe ní bóyá àmì Ibrahim lọ ṣe ní kó máa pa ọmọ rẹ̀ lọ́yà ní káà náà máa kọ́dà káyà máa pa ògùn ọmọdé àkọ́bí yóò ẹ máa dún fífi Ọlọ́run ni. Tó bá di ìgbàdé ọmọ pé bá ńlá sọ̀rọ̀ lọ sí Bákọ́rà. Ọlọ́run gbé kó orí bẹ́ẹ̀ wo 158. Ọlọ́run gbé kó fún ànábì torí ìwúmà tí ń bọ̀ tọ́jà wúmà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run gbé kó
الصفا
ibẹ̀ ló ń lọ.
إن الصفا والمروة من شعائر الله فمن أتى البيت واعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Sí Bákọ́rà bí ájì kàràkàrà bí kálọ́wà wọ́n jẹ́ ara àdínkù mí ní haraji millata abikum Ibrahim wàlá sàmàkùn muslimun ayé. So Anabi Ibrahim.
وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج.
Min haraji.
ما جعل عليكم في الدين من حرج.
Anabi lọ́nà gbé kó fún orí.
ملة أبيكم إبراهيم.
Nígbà tàbí kùmọ̀ Ibrahim náà lọ́mọ ìdájọ́ pa. Àmọ́ pọ̀ délé tiwa Ọlọ́run ẹ má pa ọmọ ẹran ẹ má pa.
وفديناه بذبح عظيم.
Ẹnu tó fún gbà nábì òun ni yóò lù jùmọ̀. Kò sí wúmà àwọn ànábì Ọlọ́run tó lọ síwájú kan tí wọ́n ní jímà, wọn ọ̀gá ní jímà, àwa Ọlọ́run fún jímà. Wúmà ànábì ló fún jímà. Ó fún wa láti fi ṣe kò ń jẹ ìjìjábà tí nàbẹ̀ tá ànábì ní láàrin asir simagbó. Àkókò kan bẹ̀ àkókò ìjàmbá tó bá jẹ́ tiẹ̀ kò sí tó bẹ̀rẹ̀ tọ́lá wò ní ṣe. Èyí tó ṣẹlẹ̀ kéde bẹ́ẹ̀ ó wà ní láti kọ́ di.
Damallahu hayatahu.
Tó fún àwa tí ó fún ìjọ mi òru yìí wípé òru tẹ́ gẹ̀ẹ́gẹ̀ wípé kí n gbóòrò yìí kalẹ̀ fún yín lóru tí màá fi ṣe kò ń gẹ́, torí kí ni àwọn tó mú wá bífọ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n gùn lẹ́bi gan. Báyìí máa wọ́n gbé àríkà náà nínú 1,000 years, ó di 50 years péré. Ọba àwọn olùtàn ó ní 450 years bẹ́ẹ̀ wọn, oní 600 bẹ́ẹ̀ wọn, oní 800 bẹ́ẹ̀ wọn. Wọ́n gùn lẹ́mìí, wọ́n ní táìmù tọ́pọ̀. Wọ́n á gùn lẹ́mìí gan, wọ́n ní ọ̀pọ̀ tí wọ́n ráyè láti fi sin Ọlọ́run, wọ́n rí àyè. Ọ̀sẹ̀lẹ̀ náwọn àlọ́rin yìí náà, àwọn bàbá gbàlagbà jọ wọn bá ìgbà wọ́n ní wa wọ́n ní tá ilẹ̀ bá táwọn bá nílẹ̀ sùn, ilẹ̀ sùn táwọn nílẹ̀ sùn yìí o, àwọn ẹni tí wọ́n pàṣẹ bá bàbá làwọn kọ̀ọ̀rẹ́ àwọn pàdé olùdí àlùkùránì nìkan táwọn bá ká àlùkùránì ẹ̀yọ̀ kàtá àwọn àkínbà rẹ̀ lùlẹ̀ yìí sáré káwọn kárìbá yìí ní wọ́n sì náà wọn ò nítorí ẹ̀ pàṣùbà àwọn tó máa ká ní àwọn tó máa àgbọ̀ nítorí ẹ̀ tó àwọn ṣe wọ́n ní táì láti fi ṣiṣẹ́ àkókò yẹn kù. Gbogbo àwọn tí wọ́n wá síwájú ànábì, àwọn ọmọ bàtà ànábì dé, ọlọ́ni ànábì ní àmàrù humati
بين 60 و70.
Táwọn àjọ mi àwọn máa lò bẹ́ẹ̀ 60 wa 70, wọ́n máa lò ó láàrin 60 sí 70.
بين 60 و70.
Ẹni bá kọjá àgbà wo àánú lórí wa ọ̀gá lórí o, àná màmá lórí.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n máa tẹ̀lé láàrin 60 sí 70 ni táìmù ò sí.
Wá sí time yẹn, báwo la ti á fẹ́ benefit? Àwọn tọ̀hún ní time, àwọn fi sọ, wọ́n fi sí lọ́hùn, wọ́n fi jèrè. Àwọn ò wá ní time. Ọ̀nà bó láwọn àgbà táwọn ó wá ní wéèrè táwọn eléyìí náà jẹ. Tọ́lá ń sọ fún wa pé wàrà á sì ní Nàìjíríà náà.
لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
Àkókò ògùn mọ́. Ọlọ́run wá fún wa ní short cut. Bẹ́ẹ̀ yóò ní time pípọ̀ o. Àmọ́ nítorí tànàbì sallallahu alaihi wasallam tẹ́yìn dẹ̀ jẹ́ umma rẹ̀. Ẹ jẹ́ kí n wá fún yín ní kankan tí n fáwọn tọ̀hún. Nítorí wá fún wa tí ò fáwọn tọ̀hún náà lòrò òní. Ọlọ́run ní kí n fún yín lóògùn kan o. Inna.
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Inna anzalnahu fi laylatil Òru òní ni.
القدر. وما أدراك.
Ẹ̀tọ́ bá ṣẹlẹ̀ nínú ọjọ́ ní fọ́jọ́ lápọ́nlé, ọgbọ̀n ọjọ́ ayé ọ̀yàtọ̀. Àmọ́ tó fún dábàá ní kí ló fún lápọ́nlé, bíbí ànábì bẹ́ẹ̀ ni.
صلى الله عليه وسلم.
Yẹ́mùlẹ̀ jimá kí ló fún lápọ́nlé, bíbí ànábì Ádámù bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ là ẹ̀kọ́ kan gbogbo àwọn tani gbogbo tani èwo la dá ní ara lọ́wọ́ ara wa tí ń jẹ́ dábàá, Ọlọ́run ló dá gbogbo ẹran. Ó ti tún alẹ́ nà kan lọ́la pọ́nlé, kí ló jẹ́ kí rànkúmi sọ́ọ́lù wọ́n lápọ́nlé? Wọ́n ṣàfihàn ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pé á sì yí.
ناقة الله فذروها تأكل في أرض الله.
Ọlọ́run ló gbogbo ẹran. Àmọ́ ṣàfihàn ẹ̀ sọ́dọ̀ rẹ̀ lọ́jọ́ lápọ́nlé bẹ́ẹ̀ nìkan kọ̀ọ̀kan. Ìtọ́jọ́ oṣù yọ lápọ́nlé pàápàá jùlọ òun ní àlùbáàlì tọ́lọ́hún sọ̀kalẹ̀ ní ẹ̀ ń bọ̀ díẹ̀ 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 tọ́lọ̀ wá pé Ọlọ́run wá ń gbọ́ wá ti dòru ni òru kádàrá ń bá bọ̀ láti sàbán nípsì sàbán nínú òru táwọn afa fiyè sí ni. Rọ́jà bùnà bẹ́ẹ̀ Isra wal Miraj nínú òru táwọn fiyè sí ni àmọ́ kò sí ìtọ́jà bíi Laylatul Qadr.
ليلة القدر خير من ألف شهر.
Ọlọ́run ló ti wá. Ebe òru kan lòru òní o.
خير من ألف شهر.
Tó ní ọlá ju 1,000 oṣù lọ. Wọ́n náà wá sí 1,000 oṣù. Iye ọdún tí ń jẹ́.
80 something years.
That's 80 something years.
Òru ẹyọ kan.
Òru ẹyọ kan. Àṣetẹ́tọ̀ ọba ṣe lóru òní, o ti ṣiṣẹ́ 80 something years. Wá wò tó ọba wa ń ṣe lọ́dọọdún bẹ́ẹ̀ yọ ọdún tó wọn bá lò láyé wó yé àjọ tó ti dá. 84 ṣeun 84 years
4 months.
And 4 months. 84 years Àwọn Ọlọ́run ló ti wá ibi ayé òní nìkan.
and 4 months. ليلة القدر خير من ألف شهر.
Bá ṣe ní májúmọ́ òní ó ti ó lóore kì í tó ṣe ní 84 years and 4 months lọ. Ìwádìí tí wọ́n gbé fún ọ kó o ṣiṣẹ́ ẹjọ́ kan ta ló kún fún mànàbí. Ilé kó lè ṣèrìn àjò wa ní kúkúrú. Àwọn ọ̀dà lásìkò púpọ̀. Àmọ́ káà náà lè benefit bẹ́ẹ̀ bí àwọn tó lọ ní. Kórí ilé wa kó lè ṣe déédéé tí wà kó kọjá tí wọn Ọlọ́run ẹ jẹun fún yín lóru kan.
تنزل الملائكة والروح فيها.
Ọlọ́run tó gba màláíkà Ọlọ́run tó bá ti di àsùbá ní lọ́tọ̀ kájílẹ̀ àwọn tí máa sọ̀kalẹ̀ wí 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 gbogbo orí yóò ti kú.
والروح فيها.
Ìrírí ló sì wà láàrin wọn.
بإذن ربهم من كل أمر.
Ó ṣe bẹ́ẹ̀ min kulli amri, ẹni tó fowó.
من كل أمر.
Ẹni tó fọmọ.
من كل أمر.
Ẹni tó fẹ́ mà.
من كل أمر.
Ẹni tó fàlàfíà.
من كل أمر.
Ọwọ́ kò kan ni Ọlọ́run lọ́rùn mi gbogbo téèyàn bá gbé síwájú òun Ọlọ́run ní bùkátà òun ọ̀tayẹ̀.
بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر.
Òun Ọlọ́run ọ̀sáyẹ̀ ibi òru ni tí ẹ bá fẹ́ máa bá gbàdọ̀ òru ṣe tó àti ńlá tó kájú lọ́dún kan ti pẹ́. Kírísítẹ́nì lọ́wọ́ síbẹ̀ ibi àwọn mùsùlùmí náà máa ń pè yìí. Orí wa kí ló dé? Ó ní bí ìlànà tàwọn òun gbọ́dọ̀ jẹ́rìí tẹ́símọ́nì òun gbọ́dọ̀ sí mọ́ní tó ṣẹlẹ̀. Ó ní fáìlì kan bẹ tóun ti ń wá ní ìsinmi lọ́dún 2. Ìgbésí ayé náà wá ní ìgbésí ayé òun fáìlì òun wá sí tóun ò tí ì wá dé. Ó tún wá ní àbí ọ́fíìsì tó wà ní abroad òun tún lọ London òun ò rí. Ayé ti gẹ̀ẹ́tì wọn, wọ́n ti gbé fáìlì. Ìwọ rẹ̀ wọn tó jẹ́ mùsùlùmí wọn sọ fóun pé táwọn bá gbọdọ̀ wọn àdúrà máa ń gbà bẹ́ẹ̀ wá lọ tọrọ òun wá wá pẹ̀lú gbàgbọ́. Nígbà tí a ní ká máa dà ní àwọn oníkà fáìlì yìí ó di rírí o.
Báwọn ṣe rírí o.
Kọ́lá ọ̀sẹ̀ rírí o. Ẹni àwọn dẹ̀ túká ẹni káwọn túká àwọn túká òun lọ sùn. Òun dé wá sùn. Wọn ará nìkan tí ń táàpù òun lẹ́tẹ̀ báyìí. Fáìlì rẹ̀ wà bẹ́ẹ̀ lẹ́yìn tẹlifíṣàn. Òun á sùn bọ́ọ̀lù sí pé jókè báyìí. Òun tún lójú òun pé oorun yìí àìsùn yìí lè wá. Òun tún sùn padà. Òun tún sùn pé àwọn fẹ́ràn yẹn tún tà. Òun wá kaná. Nítorí ẹsẹ̀ lẹ́kùn fẹ́ wọn wájú wọn kò ní sáájú. Ó bọ̀ sáájú òun wá lọ sẹ́yìn Tẹlifíṣàn òun bá bá fáìlì bẹ́ẹ̀.
Tẹlifíṣàn.
Tó ti kú. Òun níbi tí wọ́n ń gbá ní ojoojúmọ́ kí ló gbé báyìí dé bí? Tóun ti ṣe wàhálà yá ìlànà ọjọ́ náà yìí nǹkan bẹ́ẹ̀ o. Òun ó kírun.
ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر.
Ọlọ́run ló ti wá o, Ọlọ́run kò gbogbo ní ẹ bá gbé.
من كل أمر.
Lóòrùn rẹ bá ti dé débẹ̀ tẹ́ ń dé ara nìyẹn o.
من كل أمر.
Gbogbo rẹ̀ àwọn màláíkà tó wà Ọlọ́run àwọn ẹ máa sáyè rẹ̀ fún wa.
سلام هي حتى مطلع الفجر.
Bí ọ̀dà àwọn Ọlọ́run yọ bẹ̀rẹ̀ sí máa sọ̀kalẹ̀ síbẹ̀ ó fi máa òru náà nì torí mẹ́wàá gbẹ̀yìn náà wọ́n ní wá sí. Kò sọ́jà tó mú láàrin mẹ́wàá gbẹ̀yìn tó ṣe láti ká sí ìdí ọ̀dọ́dọ̀ Ọlọ́run. Mẹ́wàá gbẹ̀yìn náà lànà ìyá wa sí bọ́jà fáwọn afá gbìyànjú bẹ́ẹ̀ o. Wọ́n kà títí pé 26 májúmọ́ 27 ni wọ́n kà. Àmọ́ mẹ́wàá gbẹ̀yìn gbẹ̀yìn wa tó náà wà kó tó gẹ̀ẹ́tì ẹ̀ ní. Ànábì náà wà kó tó gẹ̀ẹ́tì ẹ̀ ní. Òru náà ni. Àmọ́ tó fi lé wa lẹ́nu tá a gbà lẹ́nu ànábì tó ní a máa wí lóru ní pé Allahumma.
إنك عفو تحب العفو فاعف عنا. اللهم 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 إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف.
عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا.
Fa'fu anna.
واغفر لنا وارحمنا. فاعف عنا واغفر لنا وارحمنا. فاعف عنا واغفر لنا